Kí ni ó ṣẹlẹ̀? No, kí ni ó ṣẹlẹ̀, daddy wa? Ṣé bí wọ́n ṣe ń ṣe lẹ ṣe ń ṣe yìí? Ṣé lè tòlú bẹ́ẹ̀ ṣe wà yìí? Kí ni kò bẹ́ẹ̀ ṣe? Ẹ kò abandon mi ka inú ilé láti jọ ẹ. Ẹ ti gbàgbé wípé ẹ ní ìyàwó kékeré. Ẹ kò owó kò bò yín mọ́ bíbà, wọ́n dẹ yín mọ́ bíbà, wọ́n dẹ àrùn yín nírùnkúrùn mọ́ bí, wọ́n lè jẹ yín níjẹkújẹ mọ́ bíbà yìí láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, wọ́n jẹ́ kẹ́ jáde. Ẹ lè fi mí nìkan lẹ̀ sínú yàrá. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ah ah, ṣé ìjọ torí ọlọ́, ṣé ẹ mọ̀ pé kìíní yẹn ń jì ni? Ó máa ní ìdí oil tí ó tó bẹ́ẹ̀ bá oil ẹ̀, ó máa knock. Ẹ jọ torí Ọlọ́run, yálẹ̀ mi, ẹ jọ torí Ọlọ́run, mi ò fi ọ̀rọ̀ mi ò fi lọ yìí. Ẹ jọ, ẹ ṣe ìyá oníjẹkújẹ báyìí, ẹ ṣe ìyá olè olójú kòkòrò alájà pa báyìí, kí ló dé? Àwọn ẹgbẹ́ yìí tí mo mọ̀, wọ́n ti sẹ́pẹ́, wọ́n ti lẹ̀, wọ́n ti rọ̀, kò sí nǹkan kan lára wọn, ara wọn ò gbé mọ́. Ẹ jọ, ṣé ní èjì tẹ̀tẹ̀ wọ́n, ṣé kò yẹ kẹ́ tí wọ́n menopause?
Ṣadé.
No, ṣé kò yẹ kí sex drive yín kò ti slow ni? Ẹ ṣe ń ja kutukutu àbí ẹ ṣe ń ṣe bẹ́ẹ̀ ní pẹ́ wà ń bẹ́? Ẹ wo, àsìkò tèmi ti tó báyìí, ó yá, ẹ dìde.
Mo ní kó máa lọ, máa wá bá ẹ.
Irọ́, irọ́, ọjọ́ tẹ bá rí ibi wọlé ìsìn báyìí báyìí, èmi ò fi gba alátẹ̀mí dọ́là. Ìsìn ni mo fẹ́. Ẹjọ́ kíákíá tí ó ṣe wà